Ọwọ́ ọlọ́pàá tẹ àwọn mẹ́jọ lẹ́kìtì, ọ̀kadà ni wọ́n ń já gbà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti mú àwọn ọ̀dọ́langba mẹ́jọ kan tí wọ́n yan iṣẹ́ jíjá ọ̀kadà gbà lọ́wọ́ àwọn èèyàn láàrin Adó-Èkìtì sí àwọn ìlú mìíràn nípínlẹ̀ ọ̀hún láàyò. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Akínwálé Adéníran, sọ pé àṣeyọrí táwọn agbófinró ṣe láti rí àwọn afurasí ọ̀daràn yìí mú wáyé láti dènà ìdígunjalè àti jíjá ọ̀kadà gbà lọ́wọ́ àwọn aráàlú, èyí tó ti ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ nípínlẹ̀ Èkìtì. Adéníran ṣàlàyé pé àwọn ọlọ́pàá nípínlẹ̀ náà lábẹ́ àkóso òun gùnlé gbígbógun ti àwọn oníṣẹ́ òkùnkùn tó ń ṣọṣẹ́ nípínlẹ̀ wọn láti lè jẹ́ kí àwọn aráàlú sun oorun àsùndíjú. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ìgbésẹ̀ yìí ti ń so èso rere pẹ̀lú bí àwọn ẹ̀ka tó ń gbógun ti àwọn adigunjalè níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ṣe mú àwọn mẹ́jọ: Adébáyọ̀ Bashiru, Olúyẹmí Kúnlé, Gabriel Isaac, Abubakar Abdullahi, Bákan Andrew àti Peter Nimfa. Ó ṣàlàyé pé àwọn wọ̀nyí ni wọ́n ń já ọ̀kadà gbà láàrin Ìkẹ́rẹ́ sí Adó-Èkìtì àti Ìgèdè Èkìtì. Lákòókò táwọn agbófinró ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn ọ̀daràn náà jẹ́wọ́ pé àwọn ti já ọ̀kadà tí kò níye gbà lọ́wọ́ àwọn èèyàn láàrin ìgboro Adó-Èkìtì àtàwọn ìlú mìíràn tó tóbi tí wọ́n ti máa ń lo ọ̀kadà nípínlẹ̀ náà dáadáa. Bákan náà ni wọ́n tún dárúkọ Ọ̀gbẹ́ni Lawal Ibrahim àti Kabiru Abdullahi gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ra ọ̀kadà tí wọ́n bá jágbà lọ́wọ́ wọn. Ọ̀gá ọlọ́pàá yìí fi kún un pé àwọn agbófinró ti ń ṣe ohun gbogbo láti rí i pé àwọn mẹ́ta mìíràn tí wọ́n tún ra ọ̀kadà tí wọ́n jágbà lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n sì ti kó mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lọ sí apá ilẹ̀ Haúsá láti lọ tà wọ́n níbẹ̀, di mímú láìpẹ́ rárá. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.